Hussein adẹ́rìn-pọ̀ṣónú kì í sọ̀rọ̀ kan tó yẹ ká gbà bí gbá ọtí, kì í sì sọ̀rọ̀ kan tó yẹ ká máa fà bí pé ẹ o yóò kú ni, yóò ṣe gbá ni, kò le tó bá wọn. Ẹ̀dá kan kì í dàgbà sí ohun tí ọ̀bá mọ̀. Bá a ti ń dàgbà sí i lọ́gbọ́n mọ gorí ọjọ́, bá a ti ń dàgbà sí i láàmọ́ mẹ̀tọ́ láṣì mọ́ mèwọ̀ léèwọ̀. Ẹ̀dá kan ò ní dàgbà sí ohun tí ò mọ̀ láyé. Kí la wá rí nínú èrò Hasan pẹ̀lú ohun tó ṣe? Hasan jọ̀dọ̀ ọmọkùnrin kan tó ń wọ́nà láti là. Bó o lòun náà ṣe fẹ́ jẹ̀yàn láyé, bó o mo ti fẹ́ láǹfààní tí mò ń mú ọmọkùnrin àtobìnrin dùn, tọmọdé ó wo amóhùnmáwòrán mi tí wọ́n sì rẹ́rìn-ín músẹ́. Ó wá rí ló fi láǹfààní ló fi ṣèyí tó ṣe yìí. Ẹ sì jẹ́ àwò ó, kò láǹfààní kó ṣerú ẹ̀ rí tábà ni ó ṣèkan lánàá. Àwọn láǹfààní ń ṣe tiẹ̀ ní gbogbo àárẹ̀ ọ̀jẹ̀. Ẹjẹ́ á dákun, ẹjẹ́ àjèbùrẹ́ awo olùgbẹ́bẹ̀ ká fọwọ́ wọ́nú, nítorí obìnrin kan ò gbọ́dọ̀ máa wé gúngún àfìyá àgàn. Ó sì rí bó ti jẹ́ wípé gbogbo ẹ̀yin tẹ́ ń sọ wípé kí wá ló ṣe ṣèbí skit ni. Ẹ jẹ́ ń dá wa padà sínú ìtàn kékeré tí ò tí ì pẹ́ kò pẹ́ kò pẹ́. Bá a bá láǹfààní tá a bá gbaṣọ lójú ẹlẹ́hàá níta gbangba, kí ni ó ṣẹlẹ̀? Tá a bá rántí sinimá kan tí wọ́n yà, táwọn kan fi ẹlẹ́hàá tó dẹ̀kú bojú, tí wọ́n lu ẹlẹ́hàá kan wípé ó ń jalè. Ẹ rí pé gbogbo àjọ mùsùlùmí dìde ni wípé kò jẹ́ rí bẹ́ẹ̀. Bá ọ bá wá rò pé ti mùsùlùmí ó kà sí àrà, ìwọ lọ bá wọn mú ère wọn Holy Mary, kó mú ère Holy Mary kó láǹfààní kó gbé síta gbangba, kó ju àmà mọ́ lórí, kó fọ́ wò. Ọ mọ̀ pé gbogbo àjọ kìrìsìtẹ́nì wọn láǹfààní wọn dìde. Òrìjọ́ ọjọ́ sí ni tí bàbá wa kan tí wọ́n láǹfààní tí wọ́n ní kí wọ́n gbàpótí ẹ̀rí wá. Gbogbo olúùjọ ni wọ́n láǹfààní ni wọ́n dìde wípé èèwọ̀, a kì í tú àṣírí ìkọ̀kọ̀ níta gbangba, àṣírí eégún ni. Lóòótọ́ látijọ́ táláyé ti dáyé làwọn èèyàn ti mọ̀ pé èèyàn kan ní òrò ẹ̀kọ́ eégún, àmọ́ èèyàn tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kọ́ là ń bọ̀wọ̀. Aṣọ yìí gangan, òun gangan lòòṣà, nítorí aṣọ míì wọ́n ti ń wọ aṣọ yìí ó lé láìmọye ọdún tí wọ́n ti ń bọ́ aṣọ yìí gangan làwọn àrí ọ̀jẹ̀ ò fọwọ́ sí, ni wọ́n fi sọ wípé a ó jẹ gbèsè aṣọ tí a dá fégún, a ó jẹ gbèsè aṣọ tí a dá fégún, aráyé ẹ wá wò wá, ẹ wá wò bàbá wa, a ó jẹ gbèsè aṣọ tí a dá fégún. Orí aṣọ eégún yìí ṣe pàtàkì sí wọn, ló fi jẹ́ pé gbogbo ọlọ́jẹ̀ wọn kì í fi ṣeré. Bọ́ ọ bá fẹ́ mọ̀, mọ́ bò ní gunu kó dánrú ẹ̀ wò, kó o má sọ gunu kó o fi ṣeré ìta gbangba. Ló fi jẹ́ pé awọ orí awo tápà ó singan ju gbogbo awo lọ o. Ló fi jẹ́ pé ẹjẹ́ àtẹlẹ̀ jẹ́jẹ́. O wá rí gbogbo ẹ̀yìn àárẹ̀ ọ̀jẹ̀, gbogbo ẹni bá ń ya skit tàbí wọ́n ya sinimá, àwọn máa ń rí gbogbo aṣọ gẹ́gẹ́ bí costume. Bá a bá wò ó níjọ́ tí wọ́n fẹ́ ya skit yìí, ohun tí ọmọ láǹfààní tí ọmọ jábọ́ lẹ́nu gbogbo ẹni tó wà ń bẹ̀ ni pé skit eégún yẹn dà, ká tètè shoot ẹ̀. Ẹni ké ẹni tó fẹ́ wọ skit yẹn, ohun táwọn kà á kún nù. Ẹ má wàá bínú, garawo ìbínú epo, òrí ò ní bínú ewé, atari ò ní bínú ògùn, èrò ò ní bínú abéròdéfẹ̀, àáfàá kan ò ní bínú kùránì, orí ìran àrí ọ̀jẹ̀ kan ò ní bínú bínú títí kó bínú ẹ̀ kú. Ẹ dákun, ẹ jèbùrẹ́ awo olùgbẹ́bẹ̀.
Nítorí ọ̀pọ̀lọpọ̀ wọn mọ̀. Ọmọdé wòyí, wọ́n sì kéré lọ́gbọ́n, wọ́n kéré nímọ̀. A lot of people have a bit of knowledge in them and a little bit of experience. Wọ́n mọ̀, a sì kì í dàgbà sí ohun tí ọ̀bá mọ̀. Ẹ má jẹ́ aláǹfààní, ẹ jẹ́ àfẹlẹ́ yìí fa ọ̀rẹ́ wa, àbúrò wa, èèyàn wa, ká fi fà á létí wípé wọn kì í dárú aṣọ bẹ́ẹ̀ sọ̀rọ̀. Gbogbo àrí ọ̀jẹ̀ ẹ̀jẹ̀bùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀ ọ̀jẹ̀ ó gbè wá. Orí àrí ọ̀jẹ̀, ẹ dákun, ẹ má bínú, ẹ̀jẹ̀ àbùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀. Òun náà ò ní dárú aṣọ bẹ́ẹ̀ sọ̀rọ̀ mọ́. Gbogbo ẹ̀yin àwòrò-ṣàṣà tí ó jẹ́ babaláwo oníṣẹ̀ṣe, gbogbo yín pátá ni mo ń fi àkókò yìí rọ̀ yín wípé òun náà sì ti láǹfààní, ó ti dìlítì fídíò yìí, ó sì ti kọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ wípé kẹ́ ẹ má bínú, wípé òun ò ní dárú aṣọ bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ọmọ Yorùbá lòun, òun ò sì ní ta àṣà àti ṣe Yorùbá, òun ò ní ta dànù láyé. Orí Àkànbí, mo fẹ́ máa fi yìí ṣe lọ. Ó dàbọ̀ yín bàbá.